Agbébọn ya wọléèwé gíga fásitì, wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́-bìnrin rẹpẹtẹ gbé. Àwọn akẹ́kọ̀ọ́-bìnrin fásitì ìpínlẹ̀ Zamfara tó wà ní olúùlú ìpínlẹ̀ náà, ìyẹn Federal University of Gusau, tí kò lóǹkà làwọn agbébọn kan ti jí kó lọ láàárọ̀ ọjọ́ Etí Friday, ọjọ́ 22 oṣù kẹsàn-án ọdún yìí. Ní nǹkan bíi aago 3 òru mọ́júmọ́ ọjọ́ Etí ni wọ́n láwọn ọ̀dájú ẹ̀dá náà ya wọ agbègbè Sabongida níjọba ìbílẹ̀ Bungudu nípínlẹ̀ Zamfara níbi táwọn akẹ́kọ̀ọ́ náà ń gbé. Ilégbèé àwọn akẹ́kọ̀ọ́ tó wà níta iléèwé náà mẹ́ta ni wọ́n ya wọ̀. Níṣe ni wọ́n yìnbọn léraléra tí wọ́n sì padà kó àwọn ọmọbìnrin náà wọgbó lọ. Òwúyẹ́ kan lágbègbè náà, Nasir Sabongida, tó bá àwọn oníròyìn tẹlifíṣàn Channels sọ̀rọ̀ ṣàlàyé pé aago 3 òru làwọn àtìláàwí dé. Ìbọn ni wọ́n yìn bí wọ́n ṣe wọ̀lú wa láàrin òru. Ilé táwọn akẹ́kọ̀ọ́ tí kò gbé inú ọgbà iléèwé ń gbé ni wọ́n gbà lọ. Gbogbo àwọn tí wọ́n sì bá níbẹ̀ ni wọ́n kó lọ pátá. A ò lè sọ pé iye kan ní pàtó làwọn ọmọ tí wọ́n jí kó lọ nítorí hósítẹ́ẹ̀lì mẹ́ta ni wọ́n wọ̀ lọ. Gbogbo àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n sì bá níbẹ̀ ni wọ́n kó wọgbó. Ọkùnrin kan náà tó jẹ́ Muhammed tó pe ara ẹ̀ lọ́mọ ìlú náà sọ pé àárín òru ni wọ́n dé. Pẹ̀lú bí wọ́n ṣe ń yìnbọn tó, wọn kò dé ọ̀dọ̀ àwọn aráàlú, bẹ́ẹ̀ ni wọn kò yà sí ibòmíì ju ilé táwọn akẹ́kọ̀ọ́bìnrin náà ń gbé nínú ìlú náà lọ. Ó ní àwọn kan wà lára àwọn akẹ́kọ̀ọ́ náà tí wọ́n mórí bọ́ lẹ́yìn tí wọ́n sá wọnú igbó, àmọ́ tó jẹ́ pé èyí tó pọ̀ jù nínú wọn làwọn olubi ẹ̀dá náà jí gbé. Ó ní lẹ́yìn tí wọ́n ṣiṣẹ́ ibi wọn tán, wọ́n wá dá ara wọn sí méjì. Nígbà táwọn kan kó àwọn ọmọ tí wọ́n ń jí gbé lọ, àwọn yòókù ń yìnbọn lọ láti lè gba ara wọn sílẹ̀ lọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ṣeé ṣe kí wọ́n dìde ìjà sí wọn. Láti lè gba ara wọn sílẹ̀ lọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n bá fẹ́ dìde ìjà sí wọn. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.